Lẹ́yìn tí Lébi Àwùdá tó ti délé ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí wọ́n ti kí pé a kú àmójúbà ọdún o, wọ́n ti fún un lówó, wọ́n fún un lọ́tí. Kápẹ́nì ẹ̀ ló ti dé òkè dé báyìí, òun náà ń bọ̀ lẹ́yìn báyìí láti lè wá ṣeré ti ìrọ̀lẹ́ ìní, ká lè tún wo bí eré ti ìrọ̀lẹ́ yìí ṣe máa rí. Lébi Òkè ló ti dé òkèdè yìí, òun ló ti ń fi ẹsẹ̀ rájò lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹjọ́ sà bá a fún ìjọ. Fẹlá Fẹlá Fẹlá.
Ṣe rí i pé bí lèbè ṣe ń jó bẹ́ẹ̀ ni wọ́n ń sà á lébè o. Wọ́n ń gbádùn ijó ẹ̀ yìí, èmi gan ń gbádùn ẹ̀. Aṣọ yìí ti bẹ̀rẹ̀ báyìí, orí ìjókòó ló ti bẹ̀rẹ̀ láti yí aṣọ. Ṣe ti rí? Ẹ ṣáà fún láyè bí ẹ ṣe fún ìyẹn fílẹ̀. Ṣé ti rí?
Àwọn àrà oríṣiríṣi ní Lébi Òkè ló fi ń yíṣọ lọ́jọ́ tèmi. Ó ti lọ júbà lọ́dọ̀ àwọn ìyá, ó kọsẹ̀, wọ́n ní wàá lọ rí, wàá bọ̀ rí. Ègùdù ló wà lórí ẹ̀ yìí. Lébi àwòdà ọmọ kú oríire, okú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Bàbá wa àfírà níjà ẹkùn, ẹkú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu. Gbogbo ẹ̀yin ọmọ ọba Láńlẹ́gẹ̀ mà kú ewu. Gbogbo ẹ̀yin ọmọ Lébi Òkè, gbogbo yín ni mo kí. Ẹ ti ṣe ọdún ẹdún yìí, ẹ tún ṣẹ̀mí owó lọ́mọ àìkú tí ń parí wà lọ́tọ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí àṣẹ o. Jagunjagun ló ti jáde yìí. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ẹ ti lọ látẹ̀sí, èwo lẹ mú bọ̀? Jagunjagun ti Lébi Òkè òun lẹ̀ ń wò yìí.
Ó di bó lọ yá mi. Ẹkùn ló ti jáde yìí lẹ́yìn tí jagunjagun ti wọlé. Ó dẹkùn, ó pẹran jẹ. Ṣẹ́rí pẹ́kùn yìí ti di mẹ́ta. Ṣẹ́rí pé bí ẹkùn ṣe jáde ní kìnìún jáde. Kìnìún lẹ̀ ń wò tó ń ka yín tó ń kasẹ̀ yìí. Alágẹmọ ló jáde yìí, Alágẹmọ Abìjówìnì. Alágẹmọ ló ti di méjì yìí, Alágẹmọ Abìjówìnì. Bí eré lébi òkè la wà lọ́jọ́ tèní níbi ọdún egúngún tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ọ̀tà. Fáǹfààní ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ máa ra fọ́nrán fídíò CD, gbogbo àwọn fọ́nrán fídíò CD àwọn eégún wọ̀nyí, gbogbo ẹ̀ pátápátá ló ti wà fún títà níléeṣẹ́ wa Lutas Films and Records International. Bákan náà wà lórí àwọn channels wa lórí social media, Lutas TVC lórí TikTok, Lutas TVC lórí YouTube, bákan náà Lutas TVC Tàlàbí lórí Instagram àti Facebook. Ẹ máa bá wa share, kẹ́ máa like ẹ máa comment, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, ọwọ́ náà ò ní gé, àpò wa ò ní gbẹ fowó. Ẹ jẹ́ ká máa gbádùn àwọn alágẹmọ yìí lọ. Alágẹmọ ti di mẹ́ta báyìí. Ṣe rí pé àrà oríṣiríṣi ni àwọn alágẹmọ yìí ń dá.
Eléyìí kẹjẹgbẹ́ eré ni. Ṣe rí àrà oríṣiríṣi tí àwọn alágẹmọ yìí tí wọ́n ń dá? Ṣe rí bó ṣe ń lọ? Ṣe rí bó ṣe ń lọ? Ṣe rí? Ṣe rí pé eléyìí gbẹnu tán? Lẹ́yìn tí àwọn alágẹmọ ti wọlé, àríyá ti bẹ̀rẹ̀. Rábíù Àjàyí Ògìdìolú, aka Ayélogún, òun ló ń kọrin fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ̀já máa gbádùn ẹ̀ bọ̀.
Lẹ́ẹ̀ni ní òsàn láyé ò lè gba ìjọ ilé yìí. Àgùn ẹ̀yìn ò lè gba ìjọ ẹlẹ́ yìí. Lẹ́ẹ̀ni torí èrè bàbá mi ló padà.